Nigerian Army ní ìpínlẹ̀ Edo, níbi eléyìí tí wọ́n ti pa ọ̀kan lára àwọn ọmọ ológun náà, tí wọ́n sì gbé owó tó wà nínú ọkọ̀ àwọn ọmọ ológun náà tí wọ́n gbé sá lọ. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní agbègbè Ọ̀pábá Road by First Junction ní nǹkan bíi aago 12 ọ̀sán, níbi tí àwọn agbébọn náà tí wọ́n gbé ọkọ̀ Toyota Camry tí wọ́n lọ síbi iná tó ti máa ń dá mọ́tò dúró, tí wọ́n sì dènà ọkọ̀ àwọn ológun náà, tí wọ́n sì dàbọn bò wọ́n. Àwọn mẹ́ta péré ni ìròyìn fi wá pé ó wà nínú ọkọ̀ àwọn ológun náà, tí ọ̀kan nínú wọn tó sì fara gba ọta ìbọn yánnayànna kó tó di pé ó gbẹ̀mí mì. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo bó ṣe ṣàlàyé, ó ní ẹnìkan tó jẹ́ aláàánú ará Samaria ló sáré fi ọ̀rọ̀ ọ̀hún lọ tó iléeṣẹ́ ọlọ́pàá létí lásìkò àti ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń ṣẹlẹ̀. Bákan náà ẹ̀wẹ̀ ní ikọ̀ oníròyìn Punch wọ́n kàn sí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ológun Brigadier Nigerian Army Headquarters tí tó wà nílùú Benin, Captain Yusuf Shokoya, lórí ọ̀rọ̀ ọ̀hún, tó sì sọ pé òun yóò pè wọ́n padà lẹ́yìn ìgbà tóun bá ṣe ìwádìí, ṣùgbọ́n kí ẹnikẹ́ni má ṣe pé òun lẹ́yìn èyí. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì.